Tèmi, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ó ní fọ́nrán kan tí mo rí láìpẹ́ tí mo ní kí n gbọ́ òye yín lórí ẹ̀. Mo máa gbé sí òkè bíbáyìí. Ẹ gbọ́, kí lẹ rò?
Our own children, they can't speak Yoruba, they can't speak Igbo. For you to teach them, there's a school in Etobicoke. Indians ló ń kọ́.
In Canada here?
In Canada.
Indians?
Indians.
No, not.
Indians. Bring them, bring your kids for them to learn how to speak your language.
Yoruba or Igbo?
Yoruba or Igbo.
Indians ló wá ń kọ́ wọn.
Indians, they have the class. And you are going to pay your money. Mind you, teach them back home.
Tí mò ń bọ̀. Ẹ à ń sọ ń sọ dàbí eré tí ti bá yín tẹ̀yẹ̀ káwọn ọmọ yín máa sọ èdè yín tẹ̀yẹ̀ sọ wíwìnwìnwìnwìnwìnwìn ṣe ń gbọ́. Àwọn Indians, foreigners ló ń kọ́ àwọn ọmọ yín lédè yín, either Yorùbá or Igbo. Foreigners, Indians ló ń kọ́ wọn lédè yín ní Canada mi báyìí.
Èmi rò pé ìwúrí ni ó jẹ́ fún àwa ọmọ Yorùbá tí a bá rí àwọn àjòjì tó ń kọ́ èdè Yorùbá. Kì í ṣe pé wọ́n kọ́ lásán o láti mọ̀ ọ́, àmọ́ wọ́n kọ́ láti tún kọ́ ẹlòmíì. Yálà pé wọ́n fi ń kọ́ ọmọ Yorùbá ni tàbí wọ́n fi ń kọ́ àwọn èèyàn tó bá wá sí ilé ẹ̀kọ́ wọn. Bó tiẹ̀ ṣe pé àwọn Asians àbí Indians ni àwọn tó jẹ́ olùkọ́ nínú ilé ẹ̀kọ́ Yorùbá náà, èmi gbàgbọ́ pé ìwúrí ló jẹ́. It's going to be a win-win for us because, as you can see, nígbà táwa náà ń dàgbà, kì í ṣe kò ń ṣe òyìnbó ló kọ́ mi ní èdè Gẹ̀ẹ́sì ní ilé ẹ̀kọ́. Yorùbá ni ẹni tó kọ́ mi ní èdè Gẹ̀ẹ́sì, Mr. Amusan. Èmi kàn rò pé ibi tí fọ́nrán yẹn ti tó ti múmú lọ́kàn mi ní ibi tí ó ṣe é ṣe pé àwọn òbí mìíràn rò pé tó máa ti fi àwọn ọmọ wọn sí ilé ẹ̀kọ́ èdè Yorùbá, ó ti tó láti jẹ́ káwọn ọmọ wọn náà gbọ́ èdè Yorùbá. Èmi gbàgbọ́ pé wákàtí kan lọ́sẹ̀ tán fi ń kọ́ èdè Yorùbá nílé ẹ̀kọ́ Yorùbá ò tó, kò tó rárá rárá láti kọ́ èdè Yorùbá. A gbọ́dọ̀ jẹ́ kí sísọ èdè Yorùbá kó jẹ́ ohun tí ò ń ṣe àjòjì sí àwọn ọmọ wa. We need to normalize speaking of Yoruba in the house. So parents, guardians, even the Yoruba community at large, we need to come to a point ẹ pa máa rí èdè Yorùbá gẹ́gẹ́ bí nǹkan tí ò ń ṣe àjòjì, kì í ṣe vernacular, èdè wa ni. We should be able to speak it in the house and it should be normal, it should be okay. Àwọn òbí tó bá ń lo ẹ̀kọ́ èdè Yorùbá, in fact, mo gbé oríyìn fún wọn torí they've even done something beyond what an average parent will do. Kì í ṣe ọ̀pọ̀ ìgbà lẹ máa rí òbí tó máa fẹ́ ọmọ wọn sílé ẹ̀kọ́ èdè Yorùbá, kò ń ṣe ọ̀pọ̀ ìgbà. So mo fún wọn ní, in fact, take your flowers. Mo pàtẹ́wọ́ fún yín, mo gbóríyìn fún yín, ẹ kú iṣẹ́, ẹ ń ṣiṣẹ́ takuntakun. Mo kàn fẹ́ fi eléyìí gbà yín níyànjú pé ẹ má jẹ́ kó dópin síbẹ̀, ẹ má yẹ kó parí síbẹ̀. Ẹ jẹ́ kí sísọ èdè Yorùbá kó jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan tí ń ṣe àjòjì nílé. Let us normalize speaking Yoruba in the house or amongst ourselves. Ó dìgbà o, ire o.